Ọwọ́ ti bá bàbá Ọbásanjọ́ o, ọwọ́ ti bà wọ́n. Àwọn a gbọ́ pé àwọn ìjọba Amẹ́ríkà, wọ́n ti tú gbogbo àṣírí wọn. Ah, ọmọ Yorùbá, ẹ jẹ́ á tètè pariwo síta kí bàbá Ọbásanjọ́ tó gbérù wá látẹ̀yìn o. Ọmọ Yorùbá, ẹ jẹ́ ká bẹ̀rẹ̀ sí ní máa pariwo fún gbogbo àgbáyé wípé bàbá Ọbásanjọ́ ò kì í ṣe representative wa o. Anything tí wọ́n bá lọ ṣe nílùú Amẹ́ríkà, wọ́n ṣe fún àwọn mọ̀lẹ́bí wọn ní o. Ọmọ Yorùbá, bàbá Ọbásanjọ́ ti fẹ́ gbérù wá. Mo gba ìròyìn láti reliable source. Wọ́n jẹ́ ká mọ̀ wípé Ọbásanjọ́, wọ́n ti lọ ń ta Nàìjíríà káàkiri padà again. A gbọ́ pé bàbá Ọbásanjọ́, wọ́n ti ń lọ káàkiri, wọ́n ti lọ ń jẹ́ káwọn orílẹ̀-èdè tó lè ràn wá lọ́wọ́ tàbí àwọn tí wọ́n ti fẹ́ ràn wá lọ́wọ́. Bàbá Ọbásanjọ́, a gbọ́ pé wọ́n ti ń lọ káàkiri láti máa dínà. Bó tiẹ̀ jẹ́ wípé mi ní dárúkọ orílẹ̀-èdè yẹn, wọ́n nígbà tó lọ, wọn welcome wọn bẹ̀. Àwa ọmọ Yorùbá káàkiri àgbáláyé, àwa ń fi àsìkò yìí sọ lọ́wọ́lọ́wọ́ lọ́wọ́lọ́wọ́ báyìí báyìí wípé a ò mọ Ọbásanjọ́ rí o. Ẹ jẹ́ á bẹ̀rẹ̀ sí ní kọ sí comment section wípé wọ́n wà lára àwọn tó bà yé àwa ọmọ Yorùbá jẹ́ níbi tó bàjẹ́ yìí, tó bàjẹ́ dé yìí. Ọlọ́run ò ní jẹ́ káyé wá bàjẹ́ o. Bàbá yìí wà nínú àwọn tó sọ ìlú yìí di ohun tó wà lẹ́ni, di ohun tó dì lẹ́ni yìí. Bàbá yìí ò tiẹ̀ tún wò pé bóyá káwọn fọjọ́ alẹ́ fi ronúpìwàdà. Wọ́n tún ń ta Nàìjíríà káàkiri níbi tí nǹkan bàjẹ́ dé yìí. Tàbádẹ́ máa sọ lọ sọ́bọ̀ ẹ̀ẹ́kẹ́ náà ń já fún Nàìjíríà. Tó bá jẹ́ lóòótọ́ lóòótọ́ lẹ nífẹ̀ẹ́ àwọn ará Nàìjíríà, ṣèbí ṣe ló jẹ́ kẹ́ ran gbogbo wa lọ́wọ́ bílù ìṣe máa pín, tóníkálùkù máa bá tiẹ̀ lọ ni. Ṣèbí torí property tí gbogbo ẹ̀yin àgbààgbà ní all over Nigeria, òun lẹ ṣe ń keep Nàìjíríà. We are using this moment to tell the whole world that the only representative we have is Chief Sunday Igboho and Professor Banji Akintoye and the spokesperson of our father in person of Mr. Activist Comrade Olayomi Koiki, the whitest lion of our time. Mo fa àsìkò yìí kí bàbá wa Ológun Lolúwa, ẹ kú iṣẹ́ ọpọlọ. Mo fa àsìkò yìí kí bàbá wa Òmeyọ̀, Mr. Mayowa, tí wọ́n jẹ́ olórí àwa ọ̀dọ́ ní gbogbo ilé, ní gbogbo ilẹ̀ Yorùbá káàfàtà. Bàbá wa Ológun Lolúwa, wọ́n jẹ́ diaspora youth leader ní gbogbo àgbáyé. A kí yín kú iṣẹ́ ọpọlọ, a kí yín fọmọlúàbí ṣe. Mo fa àsìkò yìí kí ẹ̀yin bàbá àti ìyá mi, ẹ̀yin ìyálà ìyá mi tí ẹ wà ní world media. Bẹ́ẹ̀ mo tún tajú kan sọ̀kan, mo kí ìyá wa dáadáa, Èyí Dára, tí wọ́n jẹ́ media publicity YSDM. Mo kí everybody, mo kíra mi. Now, ọmọ Yorùbá, bàbá Ọbásanjọ́ ti fẹ́ gbérù wá. Ariwo tá à ń pa látijọ́ yìí, bàbá Ọbásanjọ́ ti fẹ́ torí interest tiwọn, wọ́n ti fẹ́ gbégi dínà wa. Ẹ̀yin tẹ́ bá mọ bàbá Ọbásanjọ́, ẹ bá wa send video, ẹ bá wa bá wọn sòtítọ́ ọ̀rọ̀ wípé èyí tí wọ́n ṣe nínú ayé àwọn ọmọ Yorùbá tó gẹ́, kó lọ sinmi. Gbogbo owó tí wọ́n ní, kí wọ́n lọ máa fi tọ́jú ra wọn àtàwọn ọmọ wọn, kó fi wálẹ̀. You should stay out of this issue. Lóòótọ́ lóòótọ́, ọ̀pọ̀lọpọ̀ yín á máa wò ó pé ṣèbọ́rọ̀ tó ń sọ, wọ́n sọ bí Nàìjíríà ṣe máa dání. Ẹ má tanra yín. Bàbá Ọbásanjọ́ is only playing politics. Ẹ pé corruption wà Nàìjíríà, ẹ a fẹ́ ṣe kinní kan, a fẹ́ fọ Nàìjíríà mọ́, kí wọ́n yọ INEC officer. Indirectly, wọ́n ń sọ fún gbogbo àgbáyé pé Nàìjíríà sì ń tẹ̀síwájú o. Ohun tí wọ́n ń sọ nìyẹn. Níjọ́ kìíní àná tí mo jáde, tí mo wá pariwo síta pé a gbọ́ pé wọ́n rán àwọn committee kan wá sí Nàìjíríà, àwọn mẹ́jọ. Tẹ́ bá gbàgbé, ẹ̀yin tẹ́ bá ń follow program mi dáadáa, tí mo tún fi sọ pé America ambassador To Nigeria. Ó lọ kí bàbá Ọbásanjọ́ nílé, tí àwa èèyàn pariwo síta, tèmi náà jẹ́ ẹ̀kọ́ nú àwọn tó padà sọ̀rọ̀ yẹn. Ọmọ Yorùbá, ẹ jẹ́ ká bẹ̀rẹ̀ sí ní pariwo. We don't know Bàbá Ọbásanjọ́, we don't recognize him, and he cannot determine our life. He don't have the power. Ẹ ní agbára láti yàn fáwọn ọmọ Yorùbá. Ẹ fi wá sílẹ̀. Ń ta bá fẹ́, ń ta bá fẹ́ lẹ máa bá wa fẹ́, torí àwa ọ̀dọ́ la nílùú, àwa ọ̀dọ́, àwa la nílùú. Ẹ fi wá sílẹ̀. Ibi tẹ bá lé ayé ọmọ Yorùbá dé, ó tó gẹ́. Bàbá Ọbásanjọ́, ẹ fi wá sílẹ̀. Ẹ má jẹ́ kó dìgbà táwọn ìyá wa tó bá ń bọ́ sí wòwò, tó bá ń sọ̀rọ̀ tí ò dá sí yín. Stay out of our life, stay out of our future. Ẹ fi wá sílẹ̀. Kí ló dé gan-an? Aṣáàmù àwọn àrà tẹ́yìn náà dá ẹwà náà, àwọn tó ba ayé ọmọ Yorùbá jẹ́ déédéé tó délé ní kọ́lọ́n jẹ́ káyé wá dá padà ní àìtí bọ́ nínú yẹn. Ẹ tún fẹ́ máa ta Nàìjíríà, ẹ fẹ́ máa sell it out. Ṣé ipò tí bàbá Ọbásanjọ́ wà lè ní, ṣó jẹ́ ká tún máa gbọ́ pé wọ́n ní wọ́n ṣerú nǹkan báyìí? Ọ̀n tí ẹ̀ wá fi bò wọ́n sọ ní gbangba. Àwa tá a jọmọ yín ọmọ Yorùbá, a sọ pé à ń lọ, a ò ṣe mọ́. Ẹ̀yin bàbá tẹ tí ẹ ti wọ 80 something years, ẹ mọ̀ kórí ọ̀fẹ́ Ọlọ́run lẹ rí gbà. Ṣé ẹ fẹ́ jẹ́ káwa náà wọ 80 ni? Àwa tiẹ̀ máa wọ 80, a máa jù bẹ́ẹ̀ lọ nínú ọlá, nínú ọ̀là, nínú àlàáfíà, nínú àìkú balẹ̀ ọrọ̀, a máa jù bẹ́ẹ̀ lọ. Àbínú yín, àròbí sí yín, a lè dá yín mú, ṣùgbọ́n a lè bá yín sòtítọ́ ọ̀rọ̀. Ẹ̀yin àgbà wa nílẹ̀ Yorùbá náà lè sọ wípé tọ́mọ ìyá méjì bá wọlé, tó bá jáde, tó bá ń rẹ́rìn-ín, wọn bára wọn sòtítọ́ ọ̀rọ̀. Ṣùgbọ́n táwọn méjì bá jáde tàbáwọn 10 tó ju gbogbo wọn kọ́rẹ́ lọ́wọ́, wọ́n ti bára wọn sọ tó ń jòtọ́ ọ̀rọ̀ nìyẹn. Òótọ́ ọ̀rọ̀ ọ̀hún dẹ̀ làwa ń bá yín sọ nísìnyí wípé ẹ jáwọ́ lórí ọ̀rọ̀ àwa ọmọ Yorùbá, ẹ fi wá sílẹ̀. Ń tẹ́ ń bá wa dánwò yìí, ṣe lè bá àwọn ọmọ Ìgbò dánwò? Tó bá jẹ́ Ìgbò ni bàbá Ọbásanjọ́, ṣé wọ́n lè try nǹkan tí wọ́n bá wa try yìí àti gbogbo àwọn àgbààgbà Yorùbá tó kù? Kí ló dé? Ẹ wo bí tẹ bá lé ayé wa dé náà. Ẹ dẹ̀ fi ọjọ́ ọ̀la wálẹ̀ fún wa, ẹ fi wálẹ̀ pẹ̀lú ọjọ́ iwájú wa. Let us, ẹ jẹ́ ká determine ọjọ́ iwájú wa, ẹ jẹ́ ká take care of our future. Nígbà tẹ wà ní president, ó ní àdúrú kan tẹ ṣe fúnlẹ̀ Yorùbá ní ọ̀nà tó fi tó affect ilẹ̀ Yorùbá. Ó ní àwọn nǹkan tẹ ṣe fún wa nílẹ̀ Yorùbá, àdẹ̀tú bínú, àbá yín jà, àbá yín fa anything, torí pà lè dá yín mú. Ẹ má wá torí pé a ò lè dá yín mú kẹtù wá máa ba ayé àwọn èèyàn jẹ́ lọ sí. Kódà bàbá wa dáadáa, Professor Wọlé Ṣóyínká, bàbá yẹn sọ, ó ní wèrè èèyàn nìkan ló máa sọ pé Nàìjíríà sì lè dáa. Bàbá yẹn ò fẹ́ fi gbogbo ẹnu sọ̀rọ̀ ni. Bàbá Wọlé Ṣóyínká mọ ohun tó ń lọ, ṣùgbọ́n àwa tí wọ́n sọ̀rọ̀ fún, ọ̀rọ̀ yẹn yé wa. Lówelówe là ń lùlù àgídìgbò, ọlọ́gbọ́n ní jó, ọ̀mọ̀ràn ní mọ̀. Òwe ni bàbá Wọlé Ṣóyínká pa fáwọn ọmọ Yorùbá. Kàkà kẹ́yìn náà wá jáde kẹ́ parí òwe yẹn fún wa, tàbí kí ẹ jẹ́ kí àwa ta jẹ́ ọmọ yín ká mọ̀ pé wọ́n mú wọn lè wà lẹ́yìn wa. Tẹ bá nífẹ̀ẹ́ wa, tẹ bá nífẹ̀ẹ́ ilẹ̀ Yorùbá gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe ń sọ yìí, kò kí ń ṣe orin tẹ máa máa kọ́ leléyìí. Ẹni kí wọ́n yọ pé kọ́ yọ ẹni tó INEC chairman, kọ́ yọ kúrò, kọ́ máa fún wọn ní short term, kíníkan kíníkan. Àjẹ́ ń lé yín lábẹ́òkúta, ẹ sá lọ sọ́sùn, ń bo lójú ẹlẹ́yẹ òtó. Èwo nínú àwọn tó wà ń ta nínú àwọn èèyàn yín tẹjọ́ ń ṣe òṣèlú ló wà níta lè ní tó jẹ́ pé tó bá dé INEC chairman yẹn, kò ní bow to cabal pressure? Tí president bá lè bow to cabal pressure, Mélòó wà lára INEC chairman tó mọ̀ pé àwọn ọmọ wọn ò tí ì jẹun, òun tó ń kò tí ì jẹun ọmọ ẹ? Àṣẹ rí, a ò pín rí. Ẹ tẹ̀yẹ ká pín lásìkò yìí, ká mọ bó ṣe fẹ́ rí. Àwa mọ̀ pé dúdú lọ́sàn-án máa so. Ẹni tó bá dé dúró ń dúró pé a ní gbalẹ̀ Yorùbá yẹn, àwọn alálẹ̀ ilẹ̀ Yorùbá, wọ́n á jẹ́ kó wà nílé, kó máa gbọ́ ohun tó ń ṣẹlẹ̀ níta. Àwọn alálẹ̀ ni o, wọ́n á jẹ́wọ́ agbára wọn fún wéèyàn bẹ́ẹ̀. Ó jẹ́ kẹ́yìn bàbá wa kẹ́ ti kọ́gbọ́n oríṣiríṣi. Gbogbo yín lẹ̀ ń lọ sílùú òyìnbó káàkiri. Àwọn ọmọ gbogbo yín ló wà nílùú òyìnbó. Àwọn ọmọ gbogbo yín ló ń ṣe dáadáa. Kí làwọn ọmọ Yorùbá ṣe fún yín? What have we done wrong? Ṣé àṣìlúyà ni? Àwa mọ̀ pé àṣìlúyà, ẹ̀yin olórí la ṣìyàn. Kò dẹ̀ ń ṣe pé àyàn yín gan, olórí la ṣì ní la máa sọ, because kò sí kan tó ń jẹ́ election ní Nàìjíríà mọ́. What they only do now is selection. They select whoever that is going to dance to their tune. Ọ̀pọ̀lọpọ̀ ẹ̀yin àgbààgbà ń tó fà tẹ́ ẹ̀ fẹ́ support Yorùbá Nation ni pé torí ẹ mọ̀ pé godfatherism ò ní sí, ẹ dẹ̀ mọ̀ pé kò ní sí VIP treatment. Ẹ̀yin náà, ẹ wò ó, gbogbo yín lẹ̀ ń lọ sí ìlú òyìnbó for the past 64 years. Kí n tiẹ̀ sọ pé látìgbà tá a ti ṣe amalgamation, láti 1914 tá a ti ṣe amalgamation, ẹ sọ pé ẹyọ kan tó ń work. So tá bá tún wá mú amalgamation yẹn, tá bá tọ̀nù ẹ̀ pé ókè o, a ti ṣe 100 years papọ̀, ẹ jẹ́ ká tún lọ ṣe 100 years lọ́tọ̀ọ̀tọ̀ and see how it's gonna work out. Kò sáà kì í ṣẹ́yìn lẹ sign fún 1940 amalgamation, then ẹ̀yin náà lè unsign ẹ̀ pé òkè o, a ti ṣe hundred tó dàgbọ́ 110 years láti ṣe papọ̀ yìí tí ò work, ẹ jẹ́ á pín sí méjì, ẹ jẹ́ ká lọ ṣe 55, 55, 55 years lọ́tọ̀ọ̀tọ̀, ká wá wo outcome ẹ̀. Mo máa ń sọ fáwọn èèyàn wa, ilẹ̀ Yorùbá òun ni paradise tí gbogbo wa tá à ń retí, ṣùgbọ́n nítorí àwọn olórí tá a ní àti àwọn èèyàn tí wọ́n jẹ́ aṣíwájú wa, paradise yẹn, Ọlọ́run tilẹ̀kùn ẹ̀, ó wá ṣílẹ̀kùn ọ̀run àpáàdì sílẹ̀. I can say it with the whole of my mouth pé àwa tá wà ní Nàìjíríà, pàápàá jùlọ àwa tá wà nílẹ̀ Yorùbá, ọ̀run àpáàdì la wà. So now it is now left for us to strive, to struggle, to make a move to be out of that ọ̀run àpáàdì, láti lè bọ́ sí paradise, torí pé a ò ní lajú wa mọ́ kẹ́ máa bà ayé wa jẹ́. A ní kankan tí a lè ṣe lóòótọ́ lóòótọ́, ṣùgbọ́n a máa jẹ́ kẹ́ mọ̀ pa lẹ́jẹ̀ lọ́hùn, a dẹ̀ ní ohùn, we have voice. Ìdí nìyẹn tẹ̀yìn ìyá àti bàbá mi káàkiri àgbáláyé tá a ṣe gbọ́dọ̀ sowọ́pọ̀ ká dẹyọ kan ṣoṣo. Bẹ́ẹ̀ wà bá ṣe ń ṣe fídíò, bàbá ṣe ń pariwo, ẹ̀yin ẹ máa share ẹ̀, ẹ máa comment. Ẹ jẹ́ ká bẹ̀rẹ̀ sí ní kọ sí comment section báyìí báyìí wípé ara àwọn oppressor wa ni bàbá ọba, ara àwọn tí wọ́n ti balẹ̀ Yorùbá jẹ́ ni wọ́n. Wọn kì í ṣe representative wa. Ẹ̀kọ́ lọmọkùnrin kú, ṣọ̀gbà pàbàtà apàjọwọjọ wọn tiẹ̀ gbogbo àwọn Fúlàní ẹ̀. Ẹ̀yin bàbá bàbá Ọbásanjọ́, ẹ mọyì ọmọ Yorùbá tí Fúlàní ti pa ni, ẹ ò máa sọ ọkàn nípa ẹ. Àbí ṣé wọn pààyàn mọ́ Nàìjíríà ni? Ṣe ìbí Nàìjíríà mo wà báyìí, àwa mọ tó ń lọ. Escort lọ fi ń gbé ẹ̀yìn káàkiri. Ẹ ní 100% security. You are one of the most protected president in Africa up till now. You are one of the most protected individual ní Africa báyìí báyìí. Àwa tó bá jẹ́ common man, kí la fẹ́ ṣe? Àlówó tá a máa fi gbọ́ ọlọ́pàá síbẹ̀. Tó bá tiẹ̀ ṣiṣẹ́ ló máa, ẹni tó bá ṣiṣẹ́ òun ló máa rówó. Ẹni tó bá ṣiṣẹ́ ló máa rówó. Iṣẹ́ wo lè dálẹ̀ fún wa? Iṣẹ́ wo ló dá sílẹ̀? Ẹ̀yin tẹ́ wo ṣùṣù.
Tẹ mú Murtala International Airport, ogun Yorùbá, tí ẹ mú Lagos Airport táwọn bàbá wa fowó kòkó kọ́, tẹ mú tẹ sọ́ di ti Fúlàní, tẹ ń pè ní Murtala International Airport. Ẹ mú history torí pé ẹ fẹ́ jẹ́ kí àwọn coming generation àtàwa generation tá wà níta nísìn, ẹ fẹ́ jẹ́ ká mọ ṣégè 10 táwọn Fúlàní ti ṣe fún àwọn bàbá wa. Ẹ fẹ́ jẹ́ ká mọ̀ pé a ò kì í ṣe ọ̀kan. Ẹ fẹ́ jẹ́ ká mọ̀ pé a lè pín. Ẹ fẹ́ jẹ́ ká mọ̀ wípé wọ́n fi tipátipá so wá pọ̀ ni. Ẹ fẹ́ jẹ́ ká mọ̀ pé a láǹfààní láti yarí pé a ò ṣe mọ́. Ẹ wá mú history, ẹ yọ kúrò. Àwọn èèyàn yín, àwọn Fúlàní kàbà, wọ́n wá dá àwọn ọmọ àlè wọn síta kó bẹ̀rẹ̀ sí ní pìtàn oríṣiríṣi nílẹ̀ Yorùbá. Ẹ ti gbàgbé ni, ẹ ti gbàgbé wípé ohun tó wà lẹ́yìn ọ̀fà ó ju òjé lọ. Torí tí ẹ bá mọ̀ bẹ́ẹ̀ ni, gbogbo àwọn nǹkan tẹ̀ ń ṣe yìí, ẹ bá má ṣe. Àṣelẹ̀ òun làbọ̀ wá bá. Kò sí nǹkan tí ẹ̀dá kan ṣe láyé yìí tí ó ní jèrè ẹ̀. Bó tilẹ̀ wù kí ẹni yẹn tóbi tó, bó tilẹ̀ wù kí ẹni yẹn lalẹ̀ wù tó, ó máa kéré ẹ̀, á jẹ́ ń bẹ̀, ọmọ ẹ̀gbọ́n á jẹ́ ń bẹ̀. Àwọn kọ́lọ́ ń sọnù ọ̀rọ̀ ẹ̀, ó lóun á bí ẹ̀ṣẹ̀ bàbá ọmọ wò, kò wọ́n á bí ẹ̀ṣẹ̀ bàbá dórí ọmọ dé ìran kẹwàá wọn. Ṣó máa wá da tẹ́yìn bá àwòrán kúrò yìí o? Ẹ̀ dàgbà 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 jù báyìí lọ, àárín yín pẹ́. Nígbà tọ́lọ́run bá wá pè yín sọ́dọ̀, ṣó máa wá da kó jẹ́ pé èpè làwa ọmọ Yorùbá fi ń ránṣẹ́ sí yín? Ṣó máa da kó jẹ́ èpè làwọn ọmọ yín, àwọn ọmọ ọmọ yín wá máa fi ránṣẹ́ sí àti ẹ̀yin àti àwọn àgbààgbà tí wọ́n dúró nídúró Sátánì pélé Yorùbá ò gbọdọ̀ bọ́ sí? Bàbá wa Professor Banji Akíntóyè, ẹni tó lọ rán sí wa nílẹ̀ Yorùbá, tó bàbá yẹn ti wá bá yín rí. Yes, fún ọ̀pọ̀lọpọ̀ yín tí ẹ ò mọ̀, bàbá wa Professor Banji Akíntóyè, wọ́n ti lọ bá Ọbásanjọ́ rí wípé pé gbogbo àwọn ọmọ Yorùbá náà wọ́n ń lọ kíníkan kíníkan. Bàbá ní kó má worry, àwọn máa get back sí wọn. Bàbá wa lọ pe gbogbo àwọn tí wọ́n ti jẹ́ former head of state, wọ́n pe gbogbo wọn. At the end of the day, nígbà tí bàbá Ọbásanjọ́ máa fún Professor Banji Akíntóyè ní return, wọ́n sọ fún wọn pé gbogbo àwọn táwọn jẹ́ head of state ti determine pé Nigeria will remain one. Mo mìírí bí mo ṣe gbọ́rọ̀ yẹn, mo ní ah, kò dẹ̀ jọ èmi lójú, kò jọ mí lójú, torí pé bàbá lè ti máa wò pé ẹ tá bá gba Yorùbá Nation sí, Operation Feed the Nation tó sọ di, tí wọ́n sọ di Ọbásanjọ́ Farm of Nigeria, wọ́n wò bóyá a máa gbà lọ́wọ́ àwọn. A lè gbà àjẹmọ́nu yín ni. Ẹ ò lè support wa pẹ̀lú weight tẹ nìyẹn ká gbalẹ̀ Yorùbá, káwá náà fẹ́ ba ojú yín jẹ́. Kò possible, kò possible. Kó tó di pé máa bọ́ sí ìpele kejì, ẹ ká sáré dẹ̀ka ìpolówó ọjà.
Láàólà Bitter Tea, ẹkùn tí ń wọ̀yá ẹ̀jà pẹ̀lú àwọn kíndìnrín tó ní stone nínú, ìyẹn kidney stone, yóò melt ẹ̀ kẹ́sì yádànù nínú àgọ́ ara yín. Òun kan náà ló ṣiṣẹ́ fún liver, ìyẹn àìsàn jẹ̀dọ̀jẹ̀dọ̀. A sì tún máa ṣiṣẹ́ fún heart, ìyẹn ìṣòro àìlèmí sókè sódò dáadáa. Láàólà Bitter Tea ló tún ṣiṣẹ́ fún ìfúnpá gíga, ìyẹn high blood pressure. Bákan náà, gbogbo ẹ̀yin tẹ́ ẹ bá ní ìṣòro ìsétọ̀ tí a mọ̀ sí prostate cancer, gbogbo àwọn àìsàn tá a là kalẹ̀ yìí pátápátá, òun ni Láàólà Herbal Bitter Tea yóò bá wọ̀yá àjà. Ìṣòro ara ríro ń kọ́? Láàólà Bitter Tea òun ni kẹ́ ẹ gbẹlura láti wá rí egbòogi Láàólà Bitter Tea rà. Àbí tẹ́ ẹ bá fẹ́ mọ ibi tí wọ́n tẹ̀dó sí, ẹ message wọn lórí àwọn WhatsApp numbers yìí: +44 7424527137, àbí àwọn Nàìjíríà numbers yìí: 08033.
3194355 tàbí 08026265000. Kò bára rí ẹ̀rí inú ẹ̀jẹ̀ ti kàn jẹ̀gbọ̀n lọ́wọ́ Láúláú Bitter Tea gbẹ̀rura kò rí yàtọ̀ bẹ̀.
Now, ẹ káàbọ̀ padà, ẹ̀yin ènìyàn wa. Láàólà Bitter Tea, ó jẹ́ iléeṣẹ́ tó ń ṣe á mà ṣe o, èmi kàn lé sí mi lójú ni pẹ̀lú àwọn tó àwọn bàbá yìí. Ah, ó mà ṣe o, ó mà ṣe o, ó mà ṣe o. Láàólà Bitter Tea, ó jẹ́ iléeṣẹ́ tó ń ṣe gbòógì. Ah, ó dà, ó jẹ́ iléeṣẹ́ tó ń ṣe gbòógì. Bóyá nǹkan ọmọkùnrin yẹn kéré, ó lè tẹ̀lé gbọ̀ngbọ̀ngbọ̀n, ó fẹ́ àdúdùn, anything medical tó mọ̀ pé tradomedical lè solve, ẹ pé Láàólà Bitter Tea, mo lè fọwọ́ wọn sọ̀yà. O fẹ́ àdúdùn ni o, pẹ̀lú orí ẹ̀ ni o, o fẹ́ kanlẹ̀, bóyá nǹkan ọmọkùnrin yẹn kéré, o fẹ́ rí shape exercise tó fẹ́ tí ó dẹ̀ ní any side effect, ẹ pé Láàólà Bitter Tea. Now back to the business. Bàbá Ọbásanjọ́, ṣàpátàrà là ń sítọ́, àìtódò tọ́sì ní kọ̀ọ̀kan díjú àkèrè díjú. A fẹ́ jẹ́ kẹ́ mọ̀ pé ẹ̀ẹ́dì ọmọdé sí o, ẹ̀ ń dàgbà sí ni o. Ọlọ́run á jẹ́ pẹ́ fún wa o. Ọlọ́run á dẹ̀ jẹ́ kí àwa náà ká dàgbà, torí pàwà fẹ́ dàgbà làwa ṣe ń jà fẹ́ tọ́ wa. Àwọn tẹ́yìn jọ lùgbà nígbà tẹ́ wà ń kékeré, iṣẹ́ táwọn ṣe sílẹ̀ òun lẹ́yìn jẹ́ tẹ́ fi débi tí ẹ délé ní. Àwa náà fẹ́ déèyàn là, àwa náà fẹ́ túnlẹ̀ Yorùbá ṣe, àwa náà fẹ́ jẹ́ kí àwọn Western world kọ́ wá máa kẹ́kọ̀ọ́ látara wa. Ẹ sọ fún mi, ẹ dárúkọ nǹkan ẹyọ kan tóyìnbó lè torí ẹ̀ wá sí Nàìjíríà tàbí ilẹ̀ Yorùbá. Ẹ wo so many historical places tó wà nílẹ̀ Yorùbá tó jẹ́ pé ó jẹ́ ká máa fi generate millions of dollars every year. Kẹ̀yìn bàbá yìí, ẹ ṣeun tó ń rìn gbogbo àwọn iṣẹ́ táwọn bàbá Awólọ́wọ̀ ṣe sílẹ̀. Kò ń ṣe àwọn Ọbásanjọ́ nìkan ni mò ń bá wí o. Gbogbo ẹ̀yin àgbààgbà Yorùbá tẹ wà nídìí pé Yorùbá ò ní dá dúró ni mò ń bá ẹ̀yin lẹ́nu ọ̀rọ̀ yìí. Mo lè máa dárúkọ tiwọn torí àwọn la gbọ́ pé wọ́n ti lọ bá Amẹ́ríkà tí gbogbo wa dẹ̀ rí lórí pépà. A dẹ̀ gbọ́ àwọn interview tí wọ́n ṣe, tí wọ́n ní tó bá kún ẹ̀jẹ̀ kan lára àwọn, àwọn máa fi so Nàìjíríà pọ̀ ni. Ṣé ká sọ pé nítorí ẹ̀yin ti dàgbà, ẹ ti wò pé ìyà ọkàn ò lè jẹ yín mọ́? Ah, bàbá, ẹ má sọ bẹ́ẹ̀. Ẹni tọ́lọ́hun ò máa tí ó lè mú kó máa ní dà. Ah, káyé ò ní fi yín ráre. Bàbá, ẹ wo bí ìran Yorùbá ṣe ń ráre, ẹ wo bí ìran Yorùbá, ẹ wo bó ṣe ń ráre. Mò ń fàsìkò yìí, mo fi ń send message sí gbogbo ẹ̀yin àgbààgbà ilẹ̀ Yorùbá pátápátá láìpín ẹnì kankan wípé ohun tó wà lókè ó sì tó aṣọ gbẹ, ohun tó wà lókè ó sì tó aṣọ gbẹ. Ṣé ká sọ pé torí ẹ ti wò ó pé after all ipò ọba ti di ipò òṣèlú, ó ṣeéṣe kọ́mọ yín má dórí àpèrè yẹn mọ́? Ṣé o tẹ̀ ń wò nìyẹn? Ọ̀pọ̀lọpọ̀ àwọn bá ń wò pé after all by lucky làwọn fi jọba yìí, so kò sú ọ̀pọ̀ ọmọ àwọn kankan lè jọba mọ́. Ah, irọ́ ni. Ohun tọ́lọ́hun ò lè ṣe kò sí, ohun tọ́lọ́hun ò ní ṣe ló pọ̀. A fẹ́ jẹ́ kẹ́ mọ̀ wípé àìtódò tọ̀sí ní kọ̀ọ̀kọ̀ díjú àkèrè díjú. Ṣèbẹ́gbọ́n kan tí Dr. Ango Abdullahi sọ, ó ní táàbà ní tanra wa, ó ní Nàìjíríà ní láti pín ní kíákíá, pé because Nàìjíríà ti lò 110 out of 100, Nàìjíríà tún ti ń jẹ Yorùbá, Ìgbò àti Haúsá ní 10 years, which means wípé ó jẹ́ ká ti pín láti ọdún 10 sẹ́yìn ló yẹ kí oníkálukú ti bá tiẹ̀ lọ. Ṣùgbọ́n kàkà kẹ́yìn bàbá wa kẹ́ gbégbèsè tó máa jẹ́ kí Nàìjíríà tètè pín, damage control ẹ̀ ṣe.
Ọ̀rọ̀ àwọn àgbààgbà wa nílẹ̀ Yorùbá, ó dàbí ẹni tí warehouse tí wọ́n, ó dàbí ẹni tí rice 500 million bag of rice tó tọ́ sí, tó wá mú èékánná, tó wá fi mú rice kóró kan àbí kóró 2, tó wá fún, tí wọ́n ní kó lọ sí jẹ, tínú òun náà wá ń dùn. Ẹ́ ọ̀rọ̀ ilẹ̀ Yorùbá wá dàbí ẹni tí wọ́n tì mọ́lé, tí wọ́n tì mọ́nú cell, tí wọ́n gbóúnjẹ sí níwájú àti kọ́kọ́rọ́, tí wọ́n ló láǹfààní àti mú ẹyọ kan, tó wá lọ mú oúnjẹ. Lóòótọ́, ibi ti pàgọ́ nu cell, wọn fún lóúnjẹ fún bí abijọ́ 2 àbíjọ́ 3. Wọ́n wá ní nínú kó mú oúnjẹ láti lè regain strength tàbí kó mú kọ́kọ́rọ́ freedom. Òun ò wá rorí wípé tóun bá mú kọ́kọ́rọ́, tóun bá jáde, òun lè wá jẹun, tàbí tóun bá jáde ńbẹ̀, òun máa lọ síta, ó máa róúnjẹ gidi jẹ. Irú oúnjẹ tó fún níbẹ̀ yẹn kò tún wá healthy, wọ́n lè ti fi nǹkan sí fún pé kó jẹ́ kó kú dànù. Ẹ̀yin bàbá wa lẹ̀ Yorùbá, ìjọ wo la fẹ́ ṣe gbélé ìdá? Ṣé bá ṣe máa lajúlẹ̀ ẹ́? Ṣé bá ṣe máa lajúlẹ̀ lélẹ́yìí? Ẹja dókè ọ̀hún.
Olùsádé ní pẹ̀lú abawó tọ́lẹ̀tọ́lẹ̀ lọ́jọ́ tí iná bá fojú komi ní dákẹ́ ariwo. Ọ̀sẹ̀sẹ̀rẹ̀ ò gbọ́dọ̀ tẹ̀lẹ̀ bí ògòǹgò, bó bá rìn bí ògòǹgò sísẹ́ lẹ́sẹ̀ rẹ̀ ó sẹ́. Ẹ̀yọ̀ ìkọlà ló lórí ẹ̀yọ̀. Olóyè Máyégún Aníkúlápó wọ̀lú jìgànjìgàn bí ẹkùn akọrabata òkúta bàbá aláwo tó ń dífá bí ẹni wẹjú. Gbogbo ayé bá gbóná lalala bí iná jẹun, táwọn ìyá mi bá mi ayé ọmọ ènìyàn jìgìjìgì, tètè máa bọ̀ wá sọ́dọ̀ ọmọ oníṣẹ́ olúfẹ̀, olóyè Máyégún Aníkúlápó. Oṣù òróró sùmọ̀lú ló lé ọkiri ojú ogun. Ogun àmúbọ̀ rere ní tiẹ̀ ní ìdí àìrọ́mọ bí lọ́mọ aráyé fi dì ọ́. Ogun gbèsè láyé fi kẹ́ ìwọ ni, tàbí àmì ìkórìíra ní bẹ lára rẹ, àìsàn ọjọ́ pípẹ́, ogun ìdílé àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Tètè gbéra ńlẹ̀ kó dìde kò sí olóyè Máyégún Aníkúlápó. Gbogbo ara kìkì oògùn abániyẹ̀ràwọ̀ ẹni wò abólórí bẹ̀rí. Fún ẹ̀kúnrẹ́rẹ́ àlàyé tàbí àyẹ̀wò nípa ogun tó ń ja ayé rẹ, pè sórí nọ́mbà yìí: 08023940939, 08023940939. Ìjì kìí jà kó gbé odó lọ, ìjì kìí jà kó gbé ọlọ lọ. A kì í borí olóńgbò ní mògún. Ìwọ ló rẹ̀ yọ̀ tá rẹ ló kọ́ lọ́wọ́.
Ẹ káàbọ̀ padà, ẹ̀yin ènìyàn wa. Gẹ́gẹ́ bí mo máa ń sọ, mi ì mọ bàbá Máyégún rí, ṣùgbọ́n iṣẹ́ tó dáa tó ń ṣe táwọn èèyàn ń ròyìn, òun ló fà á tá a sì ṣe ń polówó wọn. Mo dẹ̀ sọ, mo ní mi tí rẹ̀ ni tó wá bá mi tó fẹjọ́ wọn sùn lọ́nà àìdáa. So fún ìdí èyí, ìwọ tó bá fẹ́ dira, tó fẹ́ gbàwé ìgbélú, tó fẹ́ rúbọ àwọn àgbà, ẹ̀yọ́nú ló fẹ́, ogun tajà ló fẹ́, òun wojú Ọlọ́run fọ́mọ, tàbí àwọn ayé kórìíra ẹ, o fẹ́ yọ́nú àgbà, o fẹ́ bẹ̀ àwọn àgbà, o fẹ́ já ṣèní ogun ìdílé, anything, ẹ pè wọ́n. Ìwọ tó bá lẹ́ni tó fẹ́ lọ bá, lọ bá wọn. O fẹ́ tẹ fá ni, o fẹ́ fìdí ẹgbẹ́ múlẹ̀ ni, o fẹ́ bọ fá ni, o fẹ́ bọ ẹgbẹ́ ni, o fẹ́ ṣe anything, ẹ pè bàbá Máyégún. Now, ọmọ Yorùbá, ó jọ gàté kò jọ gàté, ó mà ti ń fẹsẹ̀ kan múlẹ̀. Ǹjẹ́ ẹ̀ rí nǹkan tí mò ń rí ṣá? Ó yẹ jẹ́ ká jọ gbọ́ yìí.
There is no land called Nigeria. There is no language called Nigeria. There are no people called Nigerians. We are only deceiving ourselves.
We are not Nigerian.
Ah, okay, where is Nigeria? As in, where is the land called Nigeria? What is the Nigerian language? We are nations that have been forced together to live in one pathetic country. So anybody who goes there today to say, "Pray for Nigeria," that person is just deceiving himself. Because the people who want to be that Nigeria have not sat down to agree if they want to be Nigeria.
Òun tọ́ra ẹni. Àwọn bàbá wa jẹ́ Now, ẹ káàbọ̀ padà, ẹ̀yin ènìyàn wa. Ṣìbẹ́ ti gbọ́kàn tí màá sọ, ó ní kò sí nǹkan tó ń jẹ́ Nàìjíríà. Èdè wo ni Nàìjíríà ń sọ? Ẹ̀yin bàbá wa, ẹ mọ̀ òtítọ́ o. Gbogbo yín lẹ mọ̀ òtítọ́ o, ṣùgbọ́n kò sẹ́ni tó fẹ́ sọ̀rọ̀. Ṣèbóhùn làwọn àgbààgbà Haúsá ti ń sọ̀rọ̀ yìí. Tinubu ò ṣe lọ gbé wọn, wọn ò ṣe lọ gbé wọn. Ẹ wò ó, kèké tó túbọ̀ sí pele kẹta, mo bẹ̀ gbogbo ẹ̀yin èèyàn wa. A sọ fún yín pé a need the support lórí studio wa.
Àwọn equipment kí irinṣẹ́ ta fẹ́ rà, a sì need support àyẹ̀kẹ́ ní ìyẹn wa. Kẹ má wò wá níran, kẹ lè fún mi ní super sticker, support mi. Ẹ lè fún mi ní super chat, support mi. Kẹ́lẹ́kẹ́ lè bá mi share fídíò yìí káàkiri, support mi. Ẹ lè kọ́ mi. Kẹ má gbàgbé o, ohun tó bí gbogbo ọ̀rọ̀ yìí, òun ni ohun tí a gbọ́ nípa bí wọ́n ti sọ pé bàbá Ọbásanjọ́ wọn lọ ń dínú àwa ọmọ Yorùbá ní gbogbo àgbáyé, pé wọn ò gbọdọ̀ jẹ́ ká dá dúró. Táwa dẹ̀ mọ̀ pé gbogbo ohun tó sọ yẹn, wọ́n sọ sàpò ara wọn ni. Ṣẹ̀rí Yíbò, ṣẹ̀rí àwọn Biafra tí wọ́n sọ̀rọ̀ pa amalgamation yìí, kí ló kàn wọ́n? Wọ́n gba sí fún anybody lọ, wọ́n ń ṣe síta tó ó kọ̀ kò kí inú mi ò kọ̀ dùn sí bí wọ́n ṣe pa wọ́n pàkúpà. Ṣùgbọ́n èèyàn náà wọ́n ní kẹ́ ṣe síta tó mújọ́ kan ṣe bẹ́ẹ̀ dẹ̀ ṣe débi ń pé ìwọ tó jẹ́ security, tó jẹ́ local people ń tà ń sọ nìyẹn wípé àwọn Arabic, àwọn Fúlàní, they know how to handle us. Ẹ get ìgbà tó ń ṣe síta tó, wọn ò kó àwọn àmì Fúlàní lọ́bẹ̀ tí wọ́n mọ̀ pé àwọn ọmọ Ìgbò yẹn máa pa wọ́n pàkúpà. Káwọn olóko lọ síbẹ̀, local security tó gbé pump action dání, tó jẹ́ pé gbogbo ẹ̀ pàtó, gbogbo bullet tó ní láyé ẹ̀ òkú lè má ju mẹ́ta péré lọ. Wọ́n wá ní kò tẹ̀lé wọn lọ sí patrol. Aṣọ àwọn local securities, ó yẹ kó empower àwọn gidi. Kò tí ì pọ̀ jù tó bá ń gbé AK-47, tó bá ń gbé Mark 4 kò pọ̀ jù, tó bá ń gbé revolver kò pọ̀ jù, tó bá ń gbé machine gun kò pọ̀ jù, tó bá ń gbé auto rapid kò pọ̀ jù, kódà tó bá gbé armor tank gan kò pọ̀ jù. Ẹ wá gbé pọ̀ ṣẹ́kẹ́ gbòòlà lé wọn lọ́wọ́. Ìwọ tó lọ́ta mẹ́ta tó fẹ́ bá ẹni tí ó ní more than 5,000 bullets tó ramp mọ́rùn tó fẹ́ bàjá, kò ikú wọ̀ ló para ẹ̀. Anyway, mi ń dá sọ̀rọ̀ tó bá pè mí sí ọ̀rọ̀ Biafra òkú mi. Ẹ má gbàgbé, ẹ support mi. Studio equipment wa, support ẹ̀ sì wà on. A dẹ̀ sọ pa fẹ́ kúrò ní tàpá fẹ́ relocate, tá a dẹ̀ ń wá bí almost bí 1.5 owó tá à ń wá fún relocation nìkan, kò sí equipment bẹ́ẹ̀. Fẹ́yìn tó lọ́ bá book fún, ẹ support wa sórí account number yìí: 0214168704, 0214168704, 0214168704, GT Bank, Williams Olúwatósìn Zanu, orúkọ tó máa rí bẹ́ẹ̀ nìyẹn. Ẹ bá wa bu kó lọ fà, ẹ support wa. Àìmọye àwọn tí wọ́n tiẹ̀ tó wa gan fẹ́pọ̀ ti ṣe dáadáa bọ̀, àwa ò ní jẹ́jẹ́ kújẹ láyé. Yeah, bá a ṣe ọ̀rá ń ṣe wẹ́rẹ́ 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 yìí, mo appreciate gbogbo ẹ̀yin ìyá àti bàbá mi káàkiri àgbáláyé. Mo appreciate bí ẹ ṣe ń support mi. Fẹ́yìn tó bá wá ní kankan tẹ́ fẹ́ bá mi sọ, tàbẹ́ send owó sí mi, ẹ fẹ́ send receipt, tàbẹ́ fẹ́ fún mi ní information, àbẹ́ fẹ́ gbé polówó ọjà fún mi tí ò ta kò kọ́ tá à ń ṣe, ẹ pè mí. Nọ́mbà mo sọ wípé nọ́mbà Benin ni mo sì ń lò: +229 57 74 79 70, +229 57 74 79 70, +229 57 74 79 70. WhatsApp nìkan ní o. Tẹ́ bá pè direct kó ẹ̀ kò lè lọ, torí pé mo SIM yẹn gan ti sọnù kí tó kúrò kó tọ́nu. So mo kọ̀ very soon sin màá change number yẹn sí ti Naija, torí mo ti wà Naija. Ọ̀pọ̀lọpọ̀ àmà bí má jẹ́ kọ́ mọ̀ pé Nàìjíríà ló wà, má yẹ kọ́ mọ̀ pé Abẹ́òkúta ló wà. Ẹ ṣé, mo dúpẹ́. Òótọ́ nǹkan tẹ́ sọ ó yé mi, ṣùgbọ́n mo fẹ́ kẹ́ mọ̀ wípé where I reserve my word. Mo kí gbogbo ẹ̀yin tẹ́ bá ẹ̀ṣẹ̀ ń wò mí, ẹ̀yin tẹ́lẹ̀ tí ń wò mí ti pẹ́, mo kí yín pé ẹ ṣe lẹ́ẹ̀kan sí, ẹ bá wa pín kó lọ viral.